Ṣe pé last week ìjọ mo ṣètò náà tí mo sì ń ta sí Alhaji Alufulani, ṣe rántí pé mo ta sí wọn lẹ́nu ọjọ́ mẹ́ta nípa ọ̀rọ̀ ìyá Ọ̀ṣun yìí, wípé nítorí èèyàn lòun fẹ́ ṣe, ó fẹ́ join ní Islam, ó wá di pé a ṣe gbá, a kọ́lé, a ràn mọ́kà, a ràn gbá, a ṣe wo, a rà wo, a ṣì kíní kan, a ṣì ṣọ́ọ̀bù táwọn èèyàn ń pè tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe. Mo ní kò yé wa o. Ìgbà yẹn a ṣètò yẹn ń gbà yẹn. Mo ní ṣùgbọ́n tí ìyá ẹ̀ bá gba ẹ̀sìn Islam yìí, tó bá gbà á láìro ohun ayé yìí tí wọ́n fẹ́ fún, kó gbà á nítorí ọjọ́ ìgbèdè àlìkìyámọ̀, mo ní ìbá dáa. Làwọn èèyàn sọ pé àyà alájẹ má sọ bẹ́ẹ̀. Mo lè mí sọ bẹ́ẹ̀, tó bá gbà á nítorí àti sùn, tó gbà á wípé ọjọ́ kan ń bẹ, ọjọ́ kan ń bọ̀ tóun tún fẹ́ lọ, tóun máa lọ pàdé ẹni tó ràn wá sílé ayé, tó gbà á, mo nínú mi ò bá dùn. Tí ìṣe fún fẹ́ gbà nítorí ohun afẹ́ ayé, torí bàbá onímàálù ó lóun ó kọ́lé fún, nítorí bàbá Aláàjì oníkán ó lóun ó ràn lọ sí àjì, nítorí Aláàjì Àlùfùlání ó lóun ó dá lókoòwò. Tí ò bá rò bẹ́ẹ̀, bẹ́ẹ̀ làwọn obìnrin Ìlọrin láàárín wọn táwọn kan gbálù Kùránì lọ fúnlé, bọ́n ṣe ń kó jàlábíà lọ́nu, táwọn kan ń sin lọ àsàlátù, ó lọ kíjímọ̀, ó lọ tún kọ lálùkùránì. Kò sí nǹkan tá a rí àfi tá a bá kàn ṣe bẹ́ẹ̀ pa àrí. Ìgbà tó yá nínú wa dùn sí pé ó dẹ̀ pé ìyá yìí ó gba ẹ̀sìn yìí ni. Lárí wípé ó dẹ̀ pé ìyá yìí ó gba ẹ̀sìn yìí ni. Ṣùgbọ́n wá yà wá lẹ́nu nígbà tá a bẹ̀rẹ̀ sí gbá àwọn voice note kan. Pápápá ni kẹ́ ẹ jẹ́ ká ṣe voice note tá a ní tá a fi kí àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí fọ́rọ̀ àwọn tọ́rọ̀ ò bá yé. Mo ṣáájọ ni o, ó yẹ kẹ́ ẹ jẹ́rìí mi o, mo ṣáájọ ni o. Ìgbà tí ìyá yìí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ọ̀rọ̀ ìyá tá a kọ́kọ́ gbọ́ lẹ̀rú kọ́kọ́ bà wá. Gbogbo most wa ti máa gbọ́ voice note ìyá yìí, àfi tá a bá fẹ́ ṣàbòsí ló yà kù. Àfi tá a bá fẹ́ ṣe àbòsí ló yà kù. Ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ kí n wò bí voice note yẹn ní. Okay. Ẹ jẹ́ kí bóyá ká tan Bluetooth yìí fún àǹfààní ẹ̀yin tí ọ̀rọ̀ náà ò yé. Ẹ má ẹ wò, kò sẹ́nibọ̀dì tẹ mi ò fún yín láǹfààní láti bú ẹnikẹ́ni o. Ẹ jọ̀ọ́, no derogatory comment or remarks on this show. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ bọ́rọ̀ bá ṣe jẹ́. Voice note ò ní parọ́, kò ní ṣèké.
Bluetooth connected.
Kò ní parọ́, kò ní ṣèké. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ lọ́nu tí ìyá yìí sọ.
Salamu alaikum. Mi alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Aláàjì, ẹ káàárọ̀. Ẹ ṣeun, ẹ kú àdótì mi. Ṣeun, ẹ kú iṣẹ́ Ọlọ́run tẹ̀ ń jẹ́ lára mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an. Mo dúpẹ́ o. Mo mọ̀ ọ́ lóore o. Mo mọ̀ ọ́ lóore o. Aláàjì Ọ̀kanlọ́mọ.
Aṣíwájú ọmọ Bádíà, Mr. Gbénga.
Tó bá yẹ pé bẹ́yìn ṣe wà ní ẹ̀mí pẹ̀lú Ọlọ́run, ẹ pé bẹ́yìn ṣe wà nínú ìfọkàntẹ̀ Ọlọ́run wípé ìjọkànjọ́kàn ń bẹ tí ń lọ jábọ̀ fọlọ́run, gbogbo ayé náà bá ronú pé ìjọ kan ó sì lọ jábọ̀ fọlọ́run, ayé ò ní ní kálukú lára báyìí. Ìnira ò ní pọ̀ fún kálukú báyìí. Tálíkà ò ní mọ tàràkà. Tálíkà ò ní mọ tàràkà. Tálíkà ò ní mọ̀ yí pé àánú wọn nínú ayé.
Ìyá yìí ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé tó bá jẹ́ wípé ọ̀rọ̀ sí òun náà ni Alhaji Ọ̀kanlọ́mọ. Ó ń sọ wípé tó bá pé bí Alhaji Ọ̀kanlọ́mọ, tó bá pé bá Ọ̀kanlọ́mọ ṣe wà làwọn ẹlòmíín náà bá tún wà, òkú ọ̀rọ̀ ni o. Ayé ìbá rójú dáadáa, tálíkà ìbá mọ́pọ̀ tó bá. Ẹ jẹ́ ká mọ̀ gbọ́ lọ. Ẹ mọ̀ ṣáà wò pé tó bá jẹ́ wípé bí lágbájá ṣe rí.
Mo mọ̀ mọ́ ń tẹ̀sí fún mi, àmọ́ wọn ò níyẹn tí ń gùn fún yín, èsì lọ́kà tí ń gùn fún yín. Táyọ̀ kí mo fi yín lọ́lọ́ lọ́wọ́ gbogbo gbà, kí n sì mọ ṣàdúrà, kí n mọ ṣàdúrà fún yín. Ẹ má wò pé kí ni ìyá òun wí, ẹ má wò pé kí ni àdúrà wo ni wọ́n sì fún mi tó tó ìtì ìyá mi ti ṣe fún mi. Kò sẹ́ni tí Ọlọ́run ọ̀yàn níwà lẹ́yìn. Bí kálukú ṣe ń lo tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni bàbá mi. Mo mọ̀ pé màmá yín, bàbá yín ti ṣàdúrà fún yín, Ọlọ́run ti wà lẹ́yìn yín. Àmì mi tálíkà náà yín mọ̀ tó fi kún un, yóò mọ níbi tóun náà mọ̀ di. Mo dúpẹ́ fún yín o, Aláàjì Ọ̀kanlọ́mọ, mo dúpẹ́ fún yín, mo mọ̀ ọ́ lóore, mo mọ̀ ọ́ lóore. Aláàjì Ọ̀kanlọ́mọ, ẹ má jẹ́.
Ẹ jẹ́ ń chip nǹkan kó tó di pé voice note ń wáyé. Ní ìgbà tí ìyá yìí gba ẹ̀sìn Islam, Alhaji Alufulani, ẹ má gbàgbé, wọn làwọn máa dá ìyá ẹ̀ lókòwò. Nígbà náà ó wà lórí YouTube, tẹ bá Google Ìyá Ọ̀ṣun, ó gbé jáde níbi tí ìyá ti wà ní ṣọ́ọ̀bù. Wọ́n gba ṣọ́ọ̀bù náà gbà náà, a rí wọ́n ṣìwẹ̀ lórí kíní, a rí ńgbà náà, a rí wípé wọ́n dá ìyá yẹn lókòwò. According to wọ́n lówó ọdún, wọ́n ní ṣọ́ọ̀bù yẹn owó ọdún 2 ni wọ́n san, wọ́n dá lókòwò. Ṣe rí tẹ́yìn ìgbà tí wọ́n ń fi lọ́lẹ̀ pé jẹ́ ká dá ìyá ẹ̀ lókòwò, tí àwọn èèyàn ń pè wọlé, tí wọ́n ń dáwó lóní ení tere èjì tere, làwọn èèyàn ń pè wọlé, tó ní kálukú ń ṣe ìlérí. Ibẹ̀ ni Aláàjì oníkan, Aláàjì yẹn sọ wípé òun máa rán Ìyá Ọ̀ṣun tó ti di oníkùránì, ó lóun ò ràn lọ hajj. Ibẹ̀ náà ni Aláàjì onímàálù, àwọn náà ní pé àwọn máa kọ́ ilé fún màmá ẹ̀. Alùfùlání ní òun máa dá ìyá ẹ̀ lókòwò. Nígbà náà inú gbogbo èèyàn dùn, ariwo sọgè pé wọ́n rán ìyá Mọ́kà o, ìyá ò kọ́lé o, yóò gbalé o, ìyá ó wọ́n dá ìyá lókòwò. Ṣùgbọ́n gbogbo ohun tá a rí ńgbà náà kò ju wípé wọ́n dá ìyá lókòwò lọ. Táwọn èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mi ò mọ̀ bóyá nǹkan míì ti tún wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà, bóyá ìyá ti wá gba àwọn òfò mi ò follow story mọ̀. Gbàtà ti rí pé tọ̀, ìyá ti di pé ọkàn ìyá ti balẹ̀, àwa ti dúpẹ́ tí promises dẹ̀ ti wà lóríṣiríṣi, àwa ti fọkàn kúrò ńbẹ̀, not until ìgbà tá a tún wá ń gbọ́ àwọn nǹkan lóríṣiríṣi.
Tàyín, mo ti kú tán, mo ti kú tán, ẹ̀yin lẹ dá mi padà. Ibi ariwo tẹ pa síta,
Alájà ọlọ́kọ̀.
ariwo Tẹ pa síta, ibẹ̀ ni wọ́n ti wá ta mí padà. Aláàjì.
Ìyá ní òun ti kú tán, ó ní ṣùgbọ́n ariwo tí Aláàjì Ọ̀kanlọ́mọ tó pa síta ló dáhùn padà.
Yẹ̀yẹ́ ẹ̀sìn ibi títí ń bọ̀ àti yẹ̀yẹ́ àdúgbò.
Yẹ̀yẹ́ àdúgbò àti ẹ̀sìn ọlọ́ṣun.
Àtẹ̀sìn ọwọ́ ọkùnrin, àtẹ̀sìn ọwọ́ obìnrin. Mo ti dà láàárẹ̀, mo ti dìdàkudà. Aláàjì, ẹ̀ mọ́jì tẹ̀yìn tá a fífi mí lẹ̀ ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo lòkè kúra, ìyà jẹ mí o, ìyà jẹ mí, ìyà jẹ mí, Aláàjì, ìyà jẹ mí, ìyà jẹ mí o, ìyà jẹ mí. Aláàjì, ìjọ títí ń bẹ ní ayé mi, ìjọ títí ń bẹ nínú ayé, wá gbé gbajúmọ̀ márùn-ún, ó fi mí sí kẹfà.
Gbajúmọ̀ pé ìyá náà ti di gbajúmọ̀, pé òní nọ́mbà tó
Ẹ wá gbé gbajúmọ̀ márùn-ún, ó fi mí sí kẹfà ní.
Ṣé gbọ́? Ìyá ní Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sóun tó ní Ìlọrin, òun náà di gbajúmọ̀. Tó bá kó gbajúmọ̀ márùn-ún báyìí, wọ́n á fòun ṣe number 6 ni. Gbajúmọ̀, ìyá popular, Popular figure.
Ìlọrin. Kódà nílùú kọ̀ọ̀kan, kò síbi tí wọ́n ti mọ̀ mí. Wọ́n bára mi lókè kúrá. Ìrònú rẹ̀, ìdààmú rẹ̀, fìtínátì rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tójú rí tẹnu ò lè sọ, ọ̀pọ̀lọpọ̀ ìfòòró ti jẹ́ kí n dààmú, ó ti jẹ́ kí ìbànújẹ́ ó gba ọkàn mi, ó ti jẹ́ kí ìbànújẹ́ ó gba ẹ̀mí mi. Mo wá darí òkè kúra, wá gbé mi sérí afẹ́fẹ́ láwọn ò kọ́lé, àwọn ra mọ́tò fún mi, àwọn kọ́ mọ́ṣáláṣí, àwọn sì ra mi ní Mọ́kà. Mo tó wá sọ ní díẹ̀díẹ̀ lérí rẹ̀. Àlìfáàní.
Wọ́n fẹ́ rán ìyá Mọ́kà, wọ́n kọ́lé, wọ́n ra ṣọ́ọ̀bù, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n kọ́ mọ́ọ̀sì, yóò lọ àjì.
Àwọn ṣọ́ọ̀bù méjì lágbàdo tó wọ́n òun ni wọ́n mú. Ìjọ tí Àlìfúlàní ó rajà síbẹ̀, kò mú mi lọ, kò mú ọmọ mi lọ o. Ìjọ tí Àlìfúlàní ó rajà sínú ṣọ́ọ̀bù yìí, kò mú mi lọ, kò mú ọmọ mi lọ, kò mú kankan tí ń jára mi lọ o. Àlìfúlàní mú olóróró, ó mú àbúrò rẹ̀ ọmọkùnrin kan, ọmọ dání arọ ọmọkùnrin náà lẹ́yìn rẹ̀ mú lábúrò òun àrí lẹ́yìn rẹ̀ mọ́ o.
Ṣé ẹ rí i, Alifulani sọ wípé òun fẹ́ dá ẹ lókoòwò. Alifulani sì gba ṣọ́ọ̀bù. According to nǹkan tí màmá yìí sọ ni o. Ó nígbà tí Alifulani máa ra ọjà síbẹ̀, ó ní kò mọ́ òun dání, kò mọ́mọ́ òun lọ. Ó lóun fẹ́ dá ẹ lókoòwò. Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ lọ.
Ni wọ́n lọ fi mọ́rúwá rajà wá.
Wọ́n lọ fi mọ́rúwá rọjà wá.
Mọ́rúwá ni wọ́n fi rajà wá fún mi.
Mọ́rúwá.
Wọ́n ra ìrẹsì 10, sẹ̀mó kékeré àti sẹ̀mó náà jẹ́ 10. Wọ́n ra spaghetti náà 10. Wọ́n ra jẹ́ríkò òróró méjì fún mi. Tí wọ́n rà fún mi nù. Ìjọ tí wọ́n rà dé, wọ́n gbé ìwé fún wa. Bóyá wọ́n ti gbàgbé pé àwọn gbé ìwé fún wa ní. Ìwé ń bẹ ní ọ̀dọ̀ Àfàjẹ̀lílì. Ìwé ń bẹ ní ọ̀dọ̀ Àfàjẹ̀lílì. Wọ́n gbé ìwé fún wa jọ náà, wọ́n kọ nine hundred thousand.
Ìyá ń retí kọ̀ńténà á dá fún yín. Ìmọ̀lẹ̀ Ayọ̀dèjì Ọládùnní. Wọ́n ní ìyá ń retí ẹ̀ náìsì kankan. Wọ́n ní ìyá ń retí kọ̀ńténà. Àlùfùlání wá gbé mọ̀mọ́ ní mọ́rúwá. Pé Àlùfùlání wá fi mọ́rúwá gbé ẹrù mọ́ Aláàjì Àlùfùlání. Ṣé mọ́rúwá ló yẹ kẹ́ ẹ fi já ẹrù fún ìyá Ọ̀ṣun? Tí ìyá ti ń retí kọ́kọ́ ògbédì wọlé, kọ̀ńténà ògbédì wọlé kí wọ́n mọ̀ já ẹrù. Ah, Àlùfùlání, kílẹ̀tẹ̀ ni òfin kọ̀ńténà gbẹ́rù fún ìyá ẹ̀. Ó dà, ẹja máa bẹ́tò lọ.
Lẹ́yìn 900,000, wọ́n san tí wọ́n san 450, 430, 430 owó ṣọ́ọ̀bù, 430,000 owó ṣọ́ọ̀bù. Wọ́n fún ọmọ tó ka káńtà, ọmọ tó ka káńtà, wọ́n fún ní 60,000. Ọmọ tó ṣe POP, wọ́n fún ní 35,000.
Gbogbo owó tí ìyá ẹ̀ ń kà lẹ̀, Kì í ṣòwò ogún tiẹ̀ o. Owó tí wọ́n fi tí Àlùfùlání bá a gbà wípé òun ò fi ràn lọ́wọ́, òun náà ló ń ṣírò yìí o. Ó gba ṣọ́ọ̀bù, ó fún 100,000, kínní kan kínní kan, 100,000. Ilé fọ́, wọ́n gba rent ṣọ́ọ̀bù 430, wọ́n fẹ́ ẹni tó kan káńtà ní 30,000. Wọ́n ń ṣe é fún lọ́fẹ̀ẹ́ náà ni o.
Tí mo rí nù, fúnra wọn, wọ́n ra generator kékeré kan báyìí wá fún mi.
Generator kékeré, bóyá better pass my
Fúnra wọn, wọ́n ra fan níjọ́ náà.
Wọ́n tún ra fan, wọ́n ra generator kékeré kan báyìí.
Kò sí kankan tí mo tẹ̀lé wọn lọ o.
Ẹ ṣé wọ́n fẹ́ lọ tẹ́lẹ̀?
Kò sí kankan tí mo tẹ̀lé wọn lọ. Òkìkí tí wọ́n wá fi mí pa, ó wá báyé mi jẹ́. Òkìkí tí wọ́n fi mí pa, bí wọ́n ṣe ń gbowó wọn lórí social media ní gbogbo ayé rí. Wọ́n ṣe ń gbowó lórí TikTok ní gbogbo ayé rí. Wọ́n ṣe ń gbowó lórí WhatsApp ní gbogbo ayé rí. Wọ́n tún wálé mi, wọ́n tún kéde. Wọ́n tún wá sọ́ọ̀bù mi, wọ́n tún kéde.
Family mu àwọn kan prestige ẹ̀, àwọn ní family mú ìdè.
Ayé fojú sí mi lára.
Entitlement ṣá, òun náà ní nǹkan unique Àjọkẹ́.
Oríṣiríṣi ni mo rí. Kódà mi mọ̀ pọ́lọ́wọ́ nípa mi. Ṣàdédé lẹ́lòmíì já wá. Mi ò fún yàn lówó ṣọ́ọ̀bù rárá, ń fún èèyàn mẹ́rin lójúmọ́ kan. Ẹlòmíì lè dé, lé ní ọmọ wa lọ́sibítù. Ẹlòmíì lè dé, lé ní òun erí tó wọ́n jẹ láti jẹta.
Ǹbọ̀dà kò sáwọn.
Ẹlòmíì lè dé.
Ẹjọ́, nítorí ìtọ́ lọ, màmá lòun ò fúnyàn lówó lójúmọ́, òun ò fúnyàn lówó mẹ́rin. Ẹlòmíì dé kó pọ́ mọ́ wà lọ́sítù, ẹlòmíì ò dé. Ẹjọ́, kò tí ì yé mi o, ìyẹn ò tí ì yé mi o. Ṣé àwọn àlùfùlání náà, àwọn náà ni wọ́n tún sọ pé tọ̀ kó o tún máa ṣe sádàkà àbí kí lẹ máa ń pè é? Kò yé mi o. Níta ẹ bá ṣe, kò yẹ kó wá sọ yẹn lórí nínú ẹjọ́ tó ń sunkún ròyìn. Tó o bá fúnyàn ní nǹkan, ó wá látọ̀dọ̀ ẹni. Bí mo ṣe wà, ìbéèyàn bá tọrọ nǹkan, tó bá béèrè nǹkan lọ́wọ́ mi, tí ń bá ní mi ò ní náà ni, kò sí nǹkan tó lè ṣe fún mi, tó sẹ́ni tó ń ṣe owó sí mi lápò. Èmi mọ̀ bó ṣe ń ṣiṣẹ́ mi, èmi náà mo mọ̀ bó ṣe ń ná owó mi. So ẹni tọkàn mi ò bá ní kí n fún nìkan, ó kàn forí dólẹ̀ bá sọ̀rọ̀ látàárọ̀ dalẹ́, mo ṣe kó òràlà ló ń dá. Then dandan kọ́ ni màmá bábára yín ò bá ká oore lọ́jọ́ mi, dandan kọ́ ni kéèyàn ó ṣe o. Àti pé kì í ṣe nínú owó ọjà tó ẹ̀ṣẹ̀ sí fún yín lẹ́mọ̀ sọ wípé ẹ̀ tún mọ̀ ṣe kí ni, ẹ̀ tún mọ̀ ṣoore o. Ẹ lè fúnyàn ní nǹkan, àwọn wà lọ sí oye báyìí ni mo ní, kì í ṣe oye tí ó pa yín lára. Ọlọ́run ò ní kẹ́ ẹ ṣàánú tó máa pa yín lára. Kò yẹ kó jóore tó máa pa yín lára. Ntẹ́ agbára yín bá ká tó pé 10,000 lè lè fún, tí ò ní pa yín lára, tí ò ní bẹ́kúndé, kẹ wá rojọ́ yìí, kẹ wá sunkún rojọ́ yìí ní public, ẹ máa fẹ́ nìyẹn ẹ̀ ní ìdí ẹ̀. Wàláì, bó ṣe rí lọ́kàn tèmi nìyẹn o.
A ló ń fẹ́ sanwó school ọmọ mi.
Ṣó yẹ kí ìyá mọ̀ báyọ̀ sanwó school ọmọ?
Báwo àdàmú wò kí ni mo mọ̀ bẹ́ẹ̀? Ẹ fún wọn lówó.
Ìyá di gbajúmọ̀, popular figure.
Èyí wọn ò tiẹ̀ wá dùn mí.
Mudashiru Yusuf, you are welcome.
Mo gba mọ́rúwá fọmọ mi, kò pósù 2. Mọ́rúwá 240,000. Mọ́rúwá, mo ṣe mistake ní mọ́rúwá 2,040,000, 4, 2,400,000. Mo gbà fọmọ mi. Ó sọ̀kalọ̀ gbogbo wàhálà yìí dé. Abrahamu ní ọmọ mi kan náà.
Ẹlẹ́ẹ̀kejì nínú ẹkún tí ìyá ìsunkún rò báyìí, ìyá lòún gba mọ́rúwá, òun gba mọ́rúwá fọ́mọ. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣẹ́jọ́ àwọn tó láwọn fẹ́ ṣí ṣọ́ọ̀bù, àwọn làwọn fẹ́ dẹ́ ẹ lókòwò, ẹ dákun, ṣẹ́jọ́ àwọn tó fẹ́ dẹ́ ẹ lókòwò, sọ́rùn wọn náà ló yẹ kó sunkún mọ́rúwá sí? Torí ẹ jẹ́ ká máa yànnà náà o. Ìyá alálùkùránì, ẹ jọ̀ọ́, bá mi tag ìyá alálùkùránì. Tẹ́ ẹ bá mọ kínní àlùfùlání, alájà àlùfùlání, ẹ bá ń tag wọn, àbáwọn tẹ́ ẹ bá mọ̀ pé ó yẹ kẹ́ ẹ lè bá mi tag. Torí irú ẹkún mọ́rúwá yìí kò yẹ kó kàn wá. Mọ̀mọ́, ẹ fẹ́ dára yín lóko òwò. Ìjọ téèyàn bá ti ìjọ àwọn òbí náà à ń tọ́jú àwọn ọmọ, bóyá bá rán ọmọ ní school, Tó rán ọmọ nílé ìwé, wàá ní wàá fi sẹ́nu kọ́ṣẹ́. Bọ́mọ ò bá dẹ̀ kọ́ṣẹ́, tí ó bá yẹ pé àbí tí ò dẹ̀ lọ sí school, tó dẹ̀ sọ pé iṣẹ́ nǹkan báyìí báyìí ló fẹ́ máa ṣe, tó bá dọ́mọ lókòwò, dọ́mọ bíbí inú ẹ̀ ní ó dá lókòwò kọ̀ọ̀kan wá lórí ìkànnì yìí. O ò dẹ̀ lé wọ́n máa ṣírò ohun tó bá tibẹ̀ jáde fún ẹ, kó máa ṣírò ẹ̀ fún ẹ̀ sí orí ẹni tó tí ó ṣe é lànà tó lòun fẹ́ dẹ́ ẹ lókòwò. A sì máa mẹ́nu dé afẹ́ ó fẹ́ lọ Mẹ́kà o. A sì máa mẹ́nu dé ó fẹ́ ràn yàn lọ Mẹ́kà o. A sì máa mẹ́nu dé ẹ ó fẹ́ kọ́lé o. Analysis ọ̀rọ̀ tí ìyá ń sọ òun lèmi ti ń yọ o. Tí tó bá ti jẹ́ pé kò rí bẹ́ẹ̀, ẹ̀yin bọ́ sí comment section ní Ìyálájé, báyìí báyìí ló yẹ kí n ṣe analyse ẹ̀. Bó ṣe rí lọ́dọ̀ ti tèmi lèmi ṣe ń sọ fún yín. Ẹjọ́ adọ́mọlókòwò lórí mọ́rúwá kò kàn wá, àfi tá a bá máa ṣe Ọlọ́run. Ẹ lè tún wá gbé bẹ́ẹ̀ ni bí Muyideen náà ṣe sọ lọ́jọ́ kìíní àná nìyẹn pé òun mú àwọn àbò mú àbúrò wá pé kí Àgbàlá Gabriel kó ràn lọ́wọ́. Ó lágbàlá Gabriel ò ràn lọ́wọ́. Ẹ wàá sọ wọ́n máa fẹ́ ràn yàn lọ́wọ́, ẹ sọ di family issue ni. Ẹ ṣé jàre, Òjó Ọláníyì Timothy, God bless you.
Ó náà fẹ́ ṣe freedom.
Ẹ tó fẹ́ ṣe freedom.
Ó wà ní màmá mi bẹ́ẹ̀ pé ẹ̀yin nìkan náà là dá gbé àdá sọ, ẹ̀yin lè ń tọ́ àwọn.
Ìyá oníkùránì, àtọmọ tó ra ẹ̀yìn márúwá fún àti tó fẹ́ ṣe freedom kọ̀ọ̀kan wá lórí ìkànnì yìí. Ẹ fẹ́ sọra yín di bùkátà, kọ̀ọ̀kan wá, kò yẹ kó sì kan Alhaji Alufulani. Ṣe pé mo rójú ẹ o, mo fi ń sọ o, ní tẹ́ ẹ sọ yìí lèmi fi ń sọ̀rọ̀. Mo gbọ́, mo ẹ jẹ́ n ka YouTube.
Kí gbóhùn gbà mí sílẹ̀, ó tẹ́ fi ṣiṣẹ́ dùsùn 6 kóun fi ràn mí lọ́wọ́. Wàhálà mọ́ jẹ́ mi lọ́rùn níbi freedom tó ń fẹ́ ṣe. Mi mọ bí wọ́n ṣe gbé mọ́rúwá 2,400,000 níta mi níbi ìgbésí ayé tó gbé mi ṣáyé, níbi kéde tí wọ́n kéde mi, gbogbo ayé ló kéde fún lérí àìsàn mú nǹkan náà ṣẹ. Ọwọ́ ọmọ mi Abrahamu ń ṣiṣẹ́ lọ tí ń jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Ó wálé lọ́sàn-án pé kó ń pa jẹun. Ọ̀sán gangan ni wọ́n gbé máṣíìnì. Ọ̀sán gangan ni mọ́rúwá 2,400,000, máṣíìnì 900,000. Gbèsè ń bẹ lọ́rùn mi. Gbèsè ń bẹ lọ́rùn mi. Mo bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù. Ìsan owó yìí padà. Torí ìgbà mo tiẹ̀ darí ẹ̀wọ̀n.
Ṣé ẹ rí, tẹ́ ẹ bá lọ wádìí ẹ màmá, ṣé ẹ tí ì jẹgbárun? Torí gbogbo ohun tẹ́ ń dáwọ́ lé yìí, ṣé kò pọ̀ jù báyìí? Gbèsè ń bẹ lọ́rùn yín, gbèsè mọ́rúwá wà ń bẹ, gbèsè mọ́ṣíìnì wà ń bẹ nínú ọjà èlò. Màmá, ẹ̀yin gan tètè sọra yín di gbajúmọ̀. Ohun ọwọ́ mi ò tó lẹ tí ń sáré fi gọ̀gọ̀ fà á. Nígbà tí wọ́n ní wọ́n ṣí okòwò, wọ́n náà fẹ́ dá yín lókòwò. Ẹ ti gbàgbé wípé lórí ìkànnì tá a wà yìí, àwọn kan wà, audio promises náà máa ń ṣe. Wọ́n kàn máa send, "Ah, ìyálájẹ́, màá fún yín ní 20,000." Ìyálà ẹlòmíà máa kọ́ síbẹ̀, "Màá fún yín ní 10." Ẹlòmíà sọ pé, "Mo ti send 10,000." Ẹlòmíà ò dẹ̀ ṣe. Màmá oníkùránì, ẹ ti rí ṣọ́ọ̀bù tó ṣí fún yín. Gbogbo ohun tẹ́ ẹ bá máa ṣe, ó yẹ kẹ́ ẹ gbé gègéle lórí okòwò tí wọ́n dá yín. Ìgbà tẹ́ lọ gbà àwọn 2.4 kìíní kan million, Lórí rice àti Indomie tẹ kà ṣàlàyé àti generator kékeré, ṣé òun náà lẹ gbádùn gbèsè yẹn lé lórí? Bóò lẹ ti fẹ́ máa san? Béèyàn lọ gba owó gbọ́múlé láǹtà pàápàá, èmi máa ń sọ fún yàn wípé Esther Adéyínká ṣe wà, èmi máa ń sọ fún yàn wípé kò yẹ kéèyàn máa fi owó gbọ́múlé láǹtà bẹ̀rẹ̀ owó ṣíṣe. Má fi bẹ̀rẹ̀ okòwò. Ó ti ní ọjà tó ń tà, ó wàá dà lé. Tó o bá lọ́jà tó ń tà, tó bá lọ gbówó lé gbọ́múlé láǹtà, tó bá ti gba ṣọ́ọ̀bù, kó ló gba ṣọ́ọ̀bù, ó wá rọjà síbẹ̀. Wàhálà, tó bá ṣe ń ta ọjà yẹn, ó mọ̀ lọ fi san gbèsè padà. Tó bá ti ń ta ọjà yẹn, tó bá máa fi wà ṣọ́ọ̀bù yẹn fún oṣù kan àbóṣù 2, wàhálà, kò ní sí nǹkan kan lórí ṣọ́ọ̀bù yẹn mọ́. Ṣé ní oníṣọ́ okòwò tán ṣí fún yín lẹ ti ń jẹ gbogbo gbèsè yẹn, lẹ ti ń korí, lẹ ń korí bọ gbèsè? Ta lẹ fẹ́ kó bá yín san? Ṣé ẹ fẹ́ kó tún gbé yín wá public ní pẹ̀tọ̀, ìyá alálùkùrá ni o, ẹ̀yìn ó ti jẹ gbèsè báyìí o, ká tún wá bá a san ni? Ah, ẹ òótọ́ ni o, free money ló dá wàhálà lẹ́ o, Ọlọ́run.
Àwọn ará wa kọ̀ọ̀kan, ẹni fún mi 20,000.
20,000.
Ẹni fún mi 10,000, ẹni fún mi 5,000, ẹni fún mi 50,000. Mo wá rọ owó yẹn lọ, mi ò jẹjẹ wọnú.
Ìyá ti jẹ ṣọ́ọ̀bù.
Mo wá rọ lọ.
Torí ìyá lóhùn òrò ń jẹjẹ mọ́nú.
Mo wá rọ lọ.
Wọ́n ti ok, wọ́n jí mọ́rúwá yẹn lọ later, mọ́rúwá ń gbèsè yẹn, wọ́n jí lọ.
Àtúntì darí kan rí
Later stole the mọ́rúwá, bẹ́ẹ̀ ni.
Ẹ̀tọ́ darí kankan rí kankan sọmọ ló bá lóun wà fọlọ́pàá gbé mi.
Àwọn àfẹ màmá, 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 ẹ ní sùúrù, ẹ má sunkún mọ́. Ẹ wò mí ò láì kí ẹ máa sunkún kó máa rojọ́, ẹ ní jẹ́ ká gbọ́ dáadáa. Ẹ ní sùúrù, màmá, ẹ ní sùúrù, màmá, ẹ ní sùúrù. Ibi ẹ sọ̀rọ̀ dé yẹn, màmá, mọ́rúwá tẹ́ ẹ fi gbèsè gbà, tẹ́ ẹ gbà láwìn, ọmọ wálé lọ́sàn-án ọjọ́ kan, lọ́sàn-án gangan, wọ́n jí mọ́rúwá lọ. Ẹ wá ní wọ́n wá fọlọ́pàá gbé yín. Màmá, normally kì í ṣe bó ṣe rí nìyẹn, bó ṣe bí ò ṣe yín, bó tún ṣe lòmíì ló bá ṣẹlẹ̀ sí wọn á fọlọ́ ọlọ́pàá náà làwọn á gbé. Àwọn gbọ́mọlé látàgán fọlọ́pàá rẹ̀ sí wọn á kọ́kọ́ tì mọ́ tọ́lẹ́ẹ̀tì náà, ibi tí àwọn ṣáláńgá tó ti wú rẹ́rẹ́rẹ́, tó ti kanró sínú, tó ti tàdín, wọ́n lè kọ́kọ́ tì mọ́ bẹ́ẹ̀ náà. Wọ́n ní nìyẹn fún. Lẹ́yìn ìgbà náà, ọlọ́pàá gan tún máa gbé, wọ́n á tún lọ gbé gàrántọ̀ ẹ̀ pàápàá. Á bọ̀sibọ̀sí owó àwọn mọ́rúwá gbà wọ́n á jí mọ́rúwá. Ṣé yẹn wá ṣé sórí yẹn ṣó wá dọ́dọ̀ onímọ́rúwá pé wọ́n jí mọ́rúwá lọ? Mọ̀mọ́ yẹ kẹ́ ẹ ti mọ̀ gbé gbèsè lẹ́ ti tọrùn bọ, kò ní ìdí, kò yẹ kẹ́ ìyẹn calculation yẹn wà láì, kò yẹ kí í sọ̀rọ̀ orí public. Àwa kọ́ la ní case yẹn, torí ọ̀rọ̀ mọ́rúwá ò sí mẹ́gbà tán wá gbé yín. Ẹni tó gbé yín jáde wá fún ni pọ́n fẹ́ dá yín lókòwò. Àfikún epo èbó làwọn tó jáde tán láwọn ó ṣe, àwọn ó kọ́ mọ́ṣáláṣí fún yín, àwọn ó ra mọ́tò, àwọn ó ra ẹ̀yìn, àwọn ó ràn yín lọ hajj, àwọn ó kọ́lé. Wàláì, àfikún epo èbó ni. Ìtọ́ gbé yín síta wá ṣe tán fi tọrọ owó ni wípé wọ́n fẹ́ dá yín lókòwò. Àwọn kan ló wá ń pè tán wá sọ pé àwọn ó ṣe báyìí fún yín o, àwọn ó ṣe báyìí fún yín o. Bẹ́ẹ̀ bá wá ti rò pé ẹ ti di gbajúmọ̀, pé ẹ̀yin ní nọ́mbà 6 nílọrin, kò yẹ ká ẹ lọ torí bọ gbèsè two point something million tẹ́ ẹ mọ̀ pé gbajúmọ̀ yín ò tí ì lè gbé. Àbẹ́lò ló wà lọ́wọ́ yín kẹ́ tó máa tọrùn bọ́ adúrú gbèsè yẹn mọ̀mọ́? Ẹ̀yin go ẹ̀ tí ì jẹ́ kọ́kàn yín balẹ̀, wọ́n ṣe ṣí ṣọ́ọ̀bù fún yín, ẹsẹ̀ yín ò tí ì rinlẹ̀, ẹ ò tí ì di ọjà yẹn kó gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ dáadáa. Wọ́n bá fún yàn ní ₦1, ó yẹ kéèyàn kó lè ṣe business, kó lu owó yẹn dáadáa, kó tó máa tọwọ́ bọ̀, kó yẹ tiẹ̀ ti máa di bíi 150. Tó bá fún ẹ ní ₦1, á ti yẹ kó ti máa di ₦1 50 naira, 50 kọ́bọ̀, kó máa wọ ₦2, kó tó di pé o bẹ̀rẹ̀ sí ní tọwọ́ ọ̀bọ̀. Màmá, ẹ má bínú o, bébí bó ṣe rí lọ́kàn tèmi lèmi ṣe analyse ẹ̀ fún yín o.
Ọlọ́pàá gbé mi kí wọ́n bá ṣẹlẹ̀ yá wá kówó mọ́ nǹkan mi, mo bá lọ tà á, mo tà á.
Kí ni ìyá ló ń tà?
Mo wá wá gbogbo báyìí.
Ìdí tí mo fi sọ pé ní kọ́bọ̀ lọ́wọ́ mi o. Ìdí tí mo fi sọ pé ní owó kankan lọ́wọ́ mi. Owó mọ́rúwá kù 1,600,000. Alájí Ọ̀kanlọ́lá owó mọ́rúwá kù 1,600,000. Owó mọ́ṣíìnì kù 500,000.
Owó mọ́rúwá, machine náà kú 500. Gbèsè méjì tó gbà nìyẹn o.
Báyìí.
Márúwá àti machine.
Ṣé wàá rí gbé tí mo ké fún yín pé ká ẹ gbà mí? Ẹ.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan. Ṣé ọjà tó wà nínú ṣọ́ọ̀bù màmá, láàrin èmi àti yín, ṣọ́jà yẹn, ọjà tó wà nínú ṣọ́ọ̀bù yẹn, ṣọ́jà yẹn lè wọ ₦3 million táwọn èèyàn dáńgbà yẹn? Mo béèrè ni o. Màmá kó wá pé analysis sẹ́yìn kan ṣe fún wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n kàn ra rice báàgì 10, wọ́n ra spaghetti 10, wọ́n ra kinní kan, wọ́n sì ra generator kékeré kan báyìí sí. Ẹ mọye tí wọ́n máa ta machine. Ẹ jọ, machine máa tẹ̀lé tó ń ta, èló ni wọ́n ní wọ́n ta machine? Torí márúwá yẹn 2.4, machine á máa lọ bíi, ṣé wàá ṣé ò tí wọ 1 million báyìí? Ẹ lọ gbà fáwọn ọmọ yín. Màmá, ṣáwọn ọmọ yín ló tì yín ní àbẹ́yìn gan tira yín? Lóòótọ́, ó dáa kéèyàn tọ́jú ọmọ, ó dáa kéèyàn jẹ̀yà lórí ọmọ, ṣùgbọ́n ọ̀kọ̀ọ̀kan là ń yẹsẹ̀ lẹ́kùn ní Yorùbá pé ọjà tẹ́yìn gangan gbé kalẹ̀ tó ń da yín lókòwò, orí olórí, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, orí gbogbo, orí tútù ló dá yín lókòwò. Ẹ̀yin náà tún wá ń dá ẹ tún dánmọ lókòwò tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé ìtẹ́yìn gan ṣe ẹsẹ̀ yín ò tí ẹ mọ̀ ṣe mọ̀ tó bá dá ìrókòwò tí ọjà bá ti gbẹ̀rẹ̀ gìjìgẹ̀ tó ti ṣe dáadáa, ẹ̀hẹ́n, èèyàn lè máa tọwọ́ bọ̀ kó máa yọ lára èrè yẹn, kó máa fi ṣe nǹkan bọ̀. Kì í ṣe ojú owó ni, kì í ṣe ojú owó lèyìn ó ná. Mọ̀mọ́, bóyá ẹ ti wá rò pé torí wọ́n ṣe gbé yín jáde síta báyìí, owó tẹ́ mọ̀ rí lóṣooṣù, bóyá mọ̀ rí tó ₦1 million, bówó tún bọ̀, bóyá ìmọ̀, bóyá èrò ọkàn yín nìyẹn ló jẹ́ kẹ́ ẹ sáré lọ torí bọ gbèsè láàrin ìgbàwo sí gbàwo.
Mo mọ tẹ́ ẹ ṣe fún mi. Mo mọ tẹ́ ẹ ṣe fún mi. Mo mọ tẹ́ ẹ ṣe fún mi. Abẹ́ ìgbà ẹ ṣàánú mi. Ó ti sú mi. Ó sú mi débi pé ẹ̀mí mi yọ ládùúgbò yìí. Lẹ́ni pé ẹ̀mí mi yọ ládùúgbò yìí. Mo fi ní kẹ́ bá mi ṣàánú mi. Mo fẹ́ gba ilé síbi tó jìnnà. Mo fẹ́ fi ṣọ́ọ̀bù àlìfúlání kalẹ̀.
Fẹ́ fi ṣọ́ọ̀bù àlìfúlání kalẹ̀, wọ́n lè sanwó ọdún 2.
Kò sí kọ́bọ̀ ní ọwọ́ mi mọ́.
Kò sí kankan, kò sọjà mọ́ ńbẹ̀.
Kò sì sí ọjà kankan nínú ṣọ́ọ̀bù mọ́.
Ṣé ẹ gbọ́? Now you are talking. Mo sọ fún yín, ìyá lòun fẹ́ fi ṣọ́ọ̀bù àlùfùlání kalẹ̀, ó ní kò sówó kankan lọ́wọ́ òun mọ́, kò sí ọjà kankan lọ́wọ́ òun mọ́. Gbogbo àwọn ìyá wa tó ń bẹ̀rẹ̀ ọjà, èèyàn mẹ́rin ló fi 10 bag of rice tó fi bẹ̀rẹ̀ business? Wọ́n ń bù díẹ̀díẹ̀ sórí igbá ni. Ẹlòmíì tó máa bẹ̀rẹ̀ rice, ó fẹ́ tajà gan, tó bá dọ́jà, wàláì tàlà, ó lè jẹ́ ìlàjì rice, ó lè jẹ́ kóńgò 10 ló máa rà, rice kóńgò 10, ẹ̀wà kóńgò 10, ara ẹ̀gúsí tí ó dì, ṣúgà wọn máa ń rà kó pọ̀ dáadáa, tí wọ́n á jókòó tì, tí wọ́n mọ̀ dì wẹ́rẹ́wẹ́rẹ́, tẹ́ mọ̀ ní wọn tó mọ̀ bọ́ ẹ̀ lẹ́ o, àti ìtajà ń bí o, yóò rà mọ́ di ṣúgà wẹ́rẹ́wẹ́rẹ́ àti iyọ̀ ló máa ń jókòó tì, tí wọ́n máa ń dìdì ìdì pé kára àdúgbò lè mọ̀. Ẹlòmíì náà yóò wá lọ sọ́jà, yóò yọ rẹ̀ pa, yóò rẹ̀ pa kóńgò 2, yóò àmọ́ yán lòórùn ẹ̀pà ọmọ pa gbogbo àdúgbò. Ẹ̀pà sí ní olófòfó ni lòórùn ẹ̀pà ọmọ kiri gbogbo àdúgbò lẹ́ẹ̀mọ́ fi mú kóòrùn pé níbo lẹ̀pà ti ee àǹtí Fúnkẹ́ Innocent à, ṣé ilẹ̀ tajà? Èmi ni ẹ̀pà yìí máa ṣe dé ojú ẹ dáadáa, ẹ bá ń wo gàrí gan wà, nǹkan díẹ̀díẹ̀ làwọn èèyàn gan rà. Owó rice àpò kan, ẹlòmíì ò ní láti fi bẹ̀rẹ̀ òwò. Ẹ bèrè lọ́wọ́ ẹlòmíì, ìjọ tó ti délé ayé, kò tí ì rí èèyàn dá lókòwò rí, kò tẹ̀ pé womi rice kóńgò kan ni mo àpò kan ni mo fi bẹ̀rẹ̀ fún ọ kó máa tà á.
Wàláì tàlà, ẹlòmíì iṣẹ́ ni tí ò ti ẹ̀rẹ́ yàn ràn lọ́wọ́ ni wọ́n gba ṣọ́ọ̀bù fún tí wọ́n ti sanwó ṣọ́ọ̀bù ọdún 2. The bottom line gangan ni wípé ọjà ti tán ṣọ́ọ̀bù yẹn. Mọ̀mọ́ alálùkùránì, mọ̀mọ́ ti jẹ gbárùn. Ọlọ́run, ibi tẹ́wọ́ ẹ̀wọ̀ ẹ̀ sì ti lọ yàn kọ́ níbi tọ́wọ́ yín ò ti tágbọ̀n. Bí èèyàn bá ti lọ ń yá ẹ̀ra gba mọ́rúwá, gba máṣíìnì, tó lọ ń gba máṣíìnì, tó ń gbọ̀kadà, tó ń tẹ̀ ń gba gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́, ẹ dákun, torí ìtọ́lọ, gbèsè ńlá ni. Àbí ṣé mọ́ṣíìnì tán fi ń ránṣọ ni? Torí ìyá ò jẹ́ ká mọ̀, ìyá ní mọ́ṣíìnì. Ọ̀sán gangan náà gbé mọ́ṣíìnì, ọ̀sán gangan náà gbé mọ́ṣíìnì. Bálùfàní tó bá ti débi tálùfàní ti jẹ̀bi, tá a bá ti tún gbọ́ lọ, àá sọ ọ́. Èyí wí bẹ́ẹ̀ kò kú bẹ́ẹ̀. Kò sí tẹ́yìn méjèèjì ó fi ṣe mí kíni. Èmi ládájọ́ àgbà ń tẹ́ ẹ bá ṣe tó bá kù díẹ̀ káàtó, a máa jókòó, critical analysis la máa bá yín ṣe lé lórí.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.